Lizzy Anjorin, mi ò ní bẹ́ẹ̀ ṣe back and forth lórí gbogbo nǹkan tó sọ yìí. Ó ní tó bá ti ṣe kí ni kó mú Iyabo Ojo dáadáa. So that's what I've been waiting for. Kò dárúkọ mi. Now, I think your lawyers, they need to educate you. Give me my phone, please. Your lawyers need to educate you. Good evening, everyone. My beautiful fans, I know a lot of you don't like me doing videos and all those things, but I need to, because this is what I've been waiting for her to do all this while that she has done. Do you understand? What we went for is ADR. We've not started any case. The ADR judge threw the case out, right? Because that woman, normally, I respect her a lot. Even the time we went there, she called us, asked us to go for peace settling and everything. But Lizzy Anjorin never stopped coming for me and my children and my whole family. Do you understand? So when we went back to court, the woman was, she's not, she said it, they had to bring, she took the case away, she transferred the case away from her court too. They got them, Liz got their case back to her court. And she didn't want to do that case. And for whatever reasons best known to her, she threw out that case. But we have not started. That's ADR. I've not called any weakness, not put anybody in a weakness box. You haven't gone into a weakness box. I haven't gone into a weakness box. No weakness has been called. So we have not started any case at all. And I've been waiting so bad for you, Lizzy Anjorin, to mention Iyabo Ojo. Because you told them in court when they were asking you, who is all this Shepeteri, Gistlover? You said it's not me. So what is the problem you have with me? You said because I associate with people that bully you. I don't understand. You and I are not friends. We were colleagues. I don't owe you who I am supposed to be close to or who I'm not supposed to be close to. If you have a business with anybody, it is not my business. Kò kàn mí, tó bá ń báyọ̀ kan jà, kí n bẹ́ẹ̀ bẹ́ni náà jà. I don't understand. But you have constantly come for people that are close to me. You have constantly dragged people that you see with me. And the only reason why I'm doing a case with you is because of all your defamatory things that you do and say about me. All the accusations that you accuse me of. There is nothing that you have not accused me of. I should be the one saying that if anything should happen to me, Iyabo Ojo, or my daughter, Priscilla Ajoke, or Festus Olatunde Ojo, you, Lizzy Anjorin, should be one of the people they should hold responsible. You, Liz, should be one. If anything should happen to me today, you, Liz, should be one of the reasons, one of the people that they should hold very responsible. And I will tell you why. You alone will start with warrior. I'm going to play you videos of evidence.
Bóde. Àdògán pásítọ̀ Sùlẹ́lẹ́ bóde o. Àdògán pásítọ̀ Sùlẹ́lẹ́.
You have constantly,
Eruku Oṣòdì.
constantly, let me even go towards that videos.
Rọ̀ṣì.
So I want to,
Mention her name. Mention whose name?
when I asked you them to mention my name,
Ẹni tó wá escape route. Ẹ ní ọpọlọ, ẹ ní làákàyè, orí yín ti dàrú. So if I now mention her name, wọ́n wá lọ yẹgi fún yín. Àbí wọ́n máa pa yín, ẹ ti ṣí èrè. One thing tí mo notice ni pé ẹ gbọ́n, ẹ wà intelligent, ẹ smart.
I have numerous of your, so many of your videos, so many.
So if you now mention Ó lọ́mọ òun tó ṣẹ̀ṣẹ̀ náwó, ó ní ògùn láká yí ọ̀ṣìnrín mọ́lẹ̀, òun láṣọ lè fẹ̀jẹ̀ wẹ̀, òlómi lè fìmọ̀kímọ̀ bora, ó ló máa yí ẹran ọmọ òun, ó ló máa yí mọ́ yẹ̀pẹ̀. Jẹ́ ìtúkú. Gistlover, ọmọ ẹ tó ṣẹ̀ṣẹ̀ ṣènáwó, ògùn ló máa lo ẹran ẹ̀ mọ́ yẹ̀pẹ̀ fún abalẹ̀ èṣù.
When we get to court, you need to come and explain who you are referring to.
Kí wọ́n tó bá balẹ̀ kò kí ń padà sẹ́nu mọ́. Ó lè ó fẹ́ lọ kúlẹ̀ àwọn ọlọ́pàá, òun ló gbé wa lọ station o, òun ló gbé wa lọ.
Pọ́nmọ́ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣènáwó. You have to come and report. You have to come and because You know that I have filed a criminal, I've gone to write a criminal petition against you, Liz. I heard you too, you've gone to write your own, right? You will come and explain whose child got married recently that your voodoo should kill, grind, mixed with sand. You have to come and translate all these things because you are the one that has constantly been cursing on my children.
Kí lọmọ ń ṣe? Iṣẹ́ kí lọkọ ń ṣe? Iṣẹ́ kí ni ìyá ìyàwó ń ṣe? Tí ò bẹ̀bẹ̀ fowó, tí ò bẹ̀bẹ̀ fọkọ. Òun ló jẹ́ kẹ́ lọ fi lọ́rin òhò nílùú onílùú.
Constantly, you have been bullying me, my daughter, my son-in-law, my son, my man. There is nobody you've not dragged with me. My friends, anyone you see with me, you will drag them. Recently, indirectly, you drag them, Mommy Salawa. There is nobody that you've not dragged. There is no allegations that you have not accused me of. You have accused me for the death of Mohbad. You have accused me for so. In fact, there was one you even did that you even asked the government that if the government are wise, they are supposed to. Let me see.
Oyin tẹ̀ ń wò mí, nǹkan tí failed actress Àdótòṣì tó ṣe fún mi, tó ṣe fáwọn ọmọ mi. Sámẹ́gun wọ́n ló sọ wípé èmi àti ẹ àjọ mú fọ́tò
This one, you even admitted. You admitted to taking my name and my children's name to the herbalist place.
Àdótòṣì tó máa mọ sàárè àwọn ọmọ ẹ̀ pé àjọ mú lọ.
You. Me, I don't have a problem with you. I like the fact that you have come out to mention my name, that if anything happens to you, because you said you're not having a case with me, you didn't mention my name. So now, for you to come out and mention my name, that means that you have a case with me. So you have to tell me and come and tell the world and tell the right authorities what case you have with me. You have to come and explain it.
Ẹ ṣe sinimá alálọ́mọ́gi, ẹ jẹ gbèsè, ó di ilé ẹjọ́ wì. Ẹni Naira Marley ló pa Mohbad, ó di ilé ẹjọ́ wì. Ẹ ó yá o, Ndubusu, ó di ilé ẹjọ́ wì. Èpàṣírí ẹ tú òrí bí ságbà, ó ṣàn pákéjì. Ẹ lọ gbé kọ̀ǹténà wọn kọ̀ǹténà, ẹ bá wọn ya fọ́tò kán lè bá sọ pọ́n ti ẹ̀ńdọ́ọ̀sì yín. Kò ní bí ìjà Bedford, Ndubusu ti wọ́ yín lọ. Ẹ lọ sanwó gbèsè tẹ́ jẹ. Ṣé bẹ́ẹ̀ sọ wípé wọ́n ti lé Lizzy ilé o, ẹ wọ́n ti gbalé Lizzy o, kò lè dé ṣọ́ọ̀bù ẹ̀ mọ́. Ìyẹn bí ìwọ failed actress.
So now my take with you is that every time you have all your issues, gbogbo issues tó máa ní, every time tó bá ní issues pẹ̀lú àwọn èèyàn, you bring all your issues to me. O lọ Ìdúmọ̀tà, wọ́n ní transfer ò ṣe transfer, nǹkan kan ò ṣe kọ́kọ́, you brought it my way. You indirectly describe me. You bring all your problems, your issues, you bring it my way. And you are saying that èmi yẹn o, èmi Ìyábọ̀, they should hold me responsible for anything that happens to you. I don't understand this. We've not started the case, so don't celebrate. I like the fact that we've not started the case. ADR la ṣe, go and find out. Let your lawyers advise you on what ADR is. We've not started trial. Me and you, we still do try. All these allegations that you have, you will come with proof, with evidence. You will bring evidence. How me, my man, every other person around me, how we killed Mohbad. You will explain. Every allegations that you have, you will bring it. Thank God you said the person that came to post the letter in your house works with the court, abi? You hold the person responsible. All the evidence tó bá ní kò gbé wá, ò ní láti máa ṣẹjọ́. But the general public must know that if anything should happen to me, my daughter, my son, my family, anybody around me, they should hold you, Lizzy Anjorin, responsible for it. Because you are the one that has constantly, you have constantly been bullying me, constantly be doing numerous, I cannot count the amount of videos of you that I have. Constantly. Constantly, oh. Not once have I defamed you. Not once. Not once. But you will constantly come and say things about me. Every time. Different things. Lies, lies, lies upon lies. My daughter that has never done nothing to you, You came for her. You came for her wedding. You talked about her wedding ring. There's nothing. If you're having issues with people and they are dragging you, I don't see why that should be my business. Because a lot of your own people drag me. And I don't think I have one day gone to any one of them to accuse them or accuse you of being the one sending them to me. I have not for once come to say, oh, Liz, you sent your people to me. Oh, never. I see all the videos most times. I see them when they come, they drag me. But I have never accused you for it because they are an adult. They have the right to choose who they want to drag and who they don't want to drag. It has nothing to do with me. If I feel like I'm very uncomfortable with that, I know the right things to do. I know the right things to do. So you coming out now, gaslighting people, manipulating people, it's not going to work. Kí ni mo fẹ́ fi, kí ni tó bá kú, kí ni kú ẹ̀ fẹ́ dà fún mi? I don't have any problem with you. Kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe. Nothing. Kò sí nothing. There's nothing. Nothing. The only reason why I have taken the legal actions towards you is because so that you can stop defaming me. I don't have any reason or business with you. You have accused me of so many things. You accused me of buying one phone. You accused me of snapping something. I don't know. In fact, sometimes I sit and I think that is it the same me you are describing or you are describing somebody else? So me, myself, I am confused. I will need you to actually let us go to court or go anywhere. Do you understand? Where the authorities can actually sit you down and then you can give them these evidences that you always claim. Because you always say you have evidence. So you must come with your evidence. I need to see those evidence. Kò gbé jáde, kò gbé wá, kò ṣú ẹ̀. Because ìwọ nìkan náà, you alone have claimed pé tòótọ́ gbórúkọ mi lọlé babaláwo. You alone have come to use a voodoo to be cursing on my daughter, cursing on my children. But sori orí èpè ni èpè máa lọ. Orí èpè báyìí òun ni èpè máa lọ. Gbogbo èpè tó bá ṣẹ́ fèmí àtàwọn ọmọ mi, ó máa padà sí ẹ lórí. Ìyẹn ti di confam, ó ti di dandan. Do you understand? Ó ti di confam, ó ti di dandan. Ìwọ ló ní àwọn warriors tó ń jà fún ẹ. Èmi ò ní, Ọlọ́run lèmi ní tó ń jà fún mi. Do you understand? Ó ti di confam, ó ti di dandan. Every way, every manner, how you want to go about it, eh? Kò lè work. Nítorí pé Ọlọ́run ó ju ẹ̀dá lọ. Ọlọ́run ju ẹ lọ, Liz. So you coming out to say, if anything happens to me, you can, because you feel that there's no case. Ah, ti bẹ̀rẹ̀ case o. Má get it twisted rárá. Ah, ti bẹ̀rẹ̀ case. Ah, ti bẹ̀rẹ̀ case. Ṣó ti dé Supreme Court ni? Ah, ti bẹ̀rẹ̀ case now. So don't get it twisted at all, Lizzy Anjorin. We've not started any case. Kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe. Mo fẹ́ kó wà láyé, kó wà láàyè. Torí kò sí nǹkan tó máa ṣe é, kò lè bá lọ. So gbogbo evidence, èmi need gbogbo evidence yẹn. Àdótòṣì Gistlover yẹn, mo need ẹ̀ kó wá sọ ẹni. Èmi gan wá kó help wa, because you keep describing me and mentioning that name and different names. Do you understand? So I need you to come. Kó wá jókòó, kó ṣàlàyé ẹni yẹn, kó gbé evidence jáde. Ìwọ náà ló sọ pé blackmailer ni Gistlover, o ti send owó sí. Ìgbà tó send owó ṣàmà ní format tó fi send owó sí blackmailer Gistlover. Bóyá o lo crypto ni o, bóyá o send ẹ̀ sí account ni o, bóyá o transfer ni o, anyhow tó bá wàá ṣàlẹ̀ evidence nǹkan tó ṣe. Provide it so that they can look for this person that you have constantly tagged to me. Because èmi mo ní pé mention my name, o dẹ̀ jáde o respond sí mi pé if I mention your name, ọmọ mi ṣèyàwó, o dá sí. Everything about my life you constantly, even mo lọ party kan tí mọ́mí Sàláwà ń kọrin fún mi, you made an issue about it. Everything about my life you have constantly made an issue about it. So definitely you have constantly, indirectly be tagging me to all these things that you are saying. So please, we have not started a court case. Mo ní kí n jáde kí n wá sọ fún ẹni. We have not started a court case. We have not even started at all. So that mention my name yẹn kò worry. Kò sí ikú kankan nípa èmi àti ẹ̀. Àjọ máa ṣe ẹjọ́ yẹn ni. Àjọ máa, ọmọ ẹ máa ṣàlàyé, wàá ṣàlàyé pé okay o, nǹkan báyìí báyìí ni, because ẹni tó tag mọ́ mi yẹn, ó máa prove ẹ̀.
Gbogbo èpè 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 tó ń ṣe fọmọ ọlọ́mọ tí kò ṣẹ, Priscilla ò ṣẹ, tó rò ẹ́, wàá prove ẹ̀. Ibi tèmi ti ṣépè fọmọ ẹ, wàá mú jáde. Ibi tí mo ti bú màmá ẹ, wàá mú jáde. Gbogbo nǹkan tó ní mo ṣe pátá fún ẹ, wàá mú gbogbo ẹ̀ jáde. Má kàn máa sọ pé mo lẹ́vidence, mo lẹ́vidence, kò máa flash. No, show, wàá show evidence. Do you understand? So don't come and gaslight people. Má wàá manipulate àwọn èèyàn. Don't gaslight people, don't manipulate people. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ẹ́ ṣe. There is nothing, nothing tí mo fẹ́ fi ẹ́ ṣe. Ìwọ ló ní problem pẹ̀lú mi. Do you understand? Problem tèmi kàn ní pẹ̀lú wọn ni pé gbogbo nǹkan tó ń accuse me of, you can come and lay it on the table and give them evidence. You can't come now and say things about me and not be able to prove it. Àbí? So problem tèmi ní pẹ̀lú ẹ̀ nìyẹn. Ìwọ ló máa ní problem pẹ̀lú mi, ìwọ ló máa ń ṣọ́ mi kiri. Tí bá lọ bìkan, wàá rí sọ. Tí bá jókòó, wàá rí sọ. Bọ́mọ mi bá ṣe kàn, wàá rí sọ. Tí bá dìde, wàá rí sọ. Tí bá sùn, wàá rí sọ. Ìwọ ló ń rí èpè sọ. Ìwọ ló ń rí jàjà. Ìwọ ló gbórúkọ àwọn ọmọ mi àti èmi lọ́lé babaláwo. Ìwọ ló confirm ẹ̀. Do you understand? You are the one that has a problem with me. Me, I don't have a problem with you. I don't have a problem with you. The only problem I have with you is that all the problems that you have with me, you have to come and face it. And I like the fact that now you are mentioning my name. Ayé á dá o bó ṣe mention name mi, ó dá gidi gan ni o. Wàá wá sọ fáwọn èèyàn. Do you understand? Ohun tó ṣẹlẹ̀ gangan, gbogbo evidence tó lò ní, gbogbo nǹkan tó ní mo ṣe, wàá wá sọ. Gbogbo èpè tó ló tó ń gbá àwọn ọmọ mi ṣẹ́, gbogbo ohun tó ń wish wọn, tó ń wish ọmọ mi death, tó ní káwọn government, mo ní fídíò yẹn, tó ní káwọn government pé tó bá jẹ́ pé wọ́n ṣe kinní kan ni, ó yẹ kó pa ọ̀tá mi dànù. Threat to life. There's everything that you have done. You've done threat to life. You've done threat to the life of my children. You've constantly tagged. In fact, the defamatory things that you have said and done is huge. So it is you, Lizzy Anjorin, ló need láti jáde. Kó wá lọ sọ́dọ̀ àwọn ìjọba, kó wá gbogbo evidence ẹ lẹ̀. Do you understand? So, ṣìkè náà ṣo ní fídíò yẹn mo fẹ́ sáré ṣó ẹ ẹ́ jọ̀ọ́ bá mi sáré wá. I need to play that particular video for you before I leave this place. Gbogbo tó ń sọ yẹn, ìyẹn yìí tí a fẹ́ ṣe kí n fẹ́ jọ kí n fẹ́ fi ẹ ṣe kí n fẹ́ ìwọ ló ń ní, ìwọ ló ń wà bittered. You are the one who has a problem. Ìwọ ló mọ ohun tó ń ṣe ẹ́. Do you understand? Èmi kàn fẹ́ help ẹ láti wá solution sí nǹkan tó ń ṣe ẹ́ yẹn ni, because you keep mentioning failed actress, Adotoshi failed actress, this love, àbí kí ló máa sọ náà? Do you understand? So jẹ́ ká help ẹ láti discover ẹni yẹn. That's my own take with you. But gbogbo there you are coming out to gaslight, to say, if anything happen to me, she hate me, happen, kí n fẹ́ fi ẹ́ ṣe? Kí ló fẹ́ dà fún mi? Do you understand? Don't forget. Where is it? Bá mi wà náà, ó wà ń bẹ̀.
Mention her name. Ẹ ṣe sinimá alálọ́mọ́.
Ṣé bíbá ló wà? Mo fẹ́ play yẹn.
Ẹ ṣe sinimá alálọ́mọ́gi, ẹ jẹ gbèsè, ó di ilé ẹjọ́ wì.
It's not this one. Is it that one? Tí bá rí gan, máa post ẹ̀ sórí page mi.
Wọ́n ti lò yín ní gbogbo slippers club. This is another one.
It's here. Go and look for it for me. Let me look for it. Go outside, play them. Go quick and bring it for me instead. Do you understand? So, Emi, do you understand? All this one that you are coming out, tó ń sọ, if anything happen to me, wọ́n lọ lẹ kinní kan sílé ẹ, wọ́n ya picture ọmọ ẹ, wọ́n ṣe kinní kan, wọ́n post ẹ̀ sórí kinní kan. I don't know what you're talking about. All those things, you can take the evidence to court. Do you understand? You can take the evidence back to court. Because me, I really, really want us to go to court so that me, I just need you to come so that we can even help find out this person that you've been, you understand, that you've been coming for all this while. This failed actress, kinní kan Adotoshi, this lover that you've been shouting and screaming, that you've asked the government to kill, that you've asked that the person's child to die.
That you've asked that person to die. There is nothing that you've not said. So me too, I really, really want to help you. So all those evidence that you have, please do yourself a favor and take it to the right authorities. Because in me, I have already written a petition. Again, we are not ending it here. It cannot end here until you come out and say all these things and bring the person out. All these allegations, you have to come and prove every single one of them. Every single one of them. You have to come out and prove it. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Wàá prove ẹ o. Eléyìí náà tó dẹ̀ tún sọ náà, wàá prove ẹ. Wàá prove ẹ. Anyways, if I can't find the video, I'm going to look for that video and probably post it so that you guys can see a video where she was asking the government to come and kill some failed actress Gistlover Adotoshi. She has to, you cannot put my life at risk. Lying, I mean, the defamation, God, saying so many unspeakable things, accusing me of so many things, so many, so many things, and then you come and start playing victim. This is the height of manipulation. You don't understand. Do you understand? The height of manipulation. Immediately you heard I went to Alagbon to file a criminal petition. You quickly went to Abuja to file a petition. Petition. And then you come out and start saying they should hold me responsible. Yeah. What we did before was ADR. And that one has not worked. We've not gone to try. We've not started. Nothing. Nothing. Do you understand? Nothing. Nothing. Toyosi, sure, ni? Okay, no wahala, sha. Guys, let me go and sleep, jare. If anything should happen to me, or my daughter, or my son, or my man, or anybody, Lizzy Anjorin is one of the people that you should hold responsible.